Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí kárí ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Mo fi àsìkò yìí bá bàbá wa Sunday Ìgbòho, ọmọ Adéyẹmọ, mo bá wọn fi kẹ́dùn ìyá wọn tí wọ́n padà wọnú kòtò lónìí, tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ayérayé lónìí. Mo fi bá wọn kẹ́dùn wípé ọmọ rere yóò gbẹ̀yìn àwa náà o. Bàbá mi Sunday Ìgbòho ṣá, lágbára Ọlọ́run, ẹni máa kú á dàgbà, ẹ fọwọ́ páwú, ẹ fèrègì jòbì. Ní agbára Ọlọ́run Ọba, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín. Àwọn ọmọ yín, wọ́n á dàgbà, wọ́n á dògbò lójú ayé yín. Ẹ̀yin náà dàgbà, ẹ dògbò o, ṣùgbọ́n àwọn ọmọ yín á gbé ohun rere ṣe lójú ayé yín lágbára Ọlọ́run. Bẹ́yìn ti gbẹ̀yìn ya yín, tó jẹ́ ilẹ̀ sìn ya yín, bẹ́ẹ̀ náà làwọn ọmọ yín ò ti gbẹ̀yìn yín nígbà tẹ́ bá gbógbógbó, tẹ́ pẹ́pẹ́pẹ́, tẹ́ wá rí ilé ogbó. Báwọn ọmọ yín náà ti ṣe ẹ̀yìn lẹ́yìn yín náà rèé lágbára Olódùà Ọba òkè. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tẹ́ sì bá wa kẹ́dùn, gbogbo yín náà la kí pé ẹ ṣeun. Ìkànnì BGI, àwa náà gbìyànjú láti mú àwọn ètò yẹn wá bó ti lọ. Bí mo ti ń sọ̀rọ̀, ìkan ràn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí láti ọ̀hún. Kílẹ̀ tó tó ṣú, èmi àtúnrọ̀n tẹ́tún wò. À ń ṣe léyìí látara pé ká lè mú bó ti ṣe rí lọ́hùn-ún, ká lè mú wá sí ojú ìwòran ní kálukú, kó má di pé àti ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá gbàgede. Rárá o. Ẹ gbìyànjú kẹ́ ẹ wò ó, ẹ̀yin tí ẹ bá ti rí, kẹ́ ẹ wò ó. Oríṣiríṣi ni Sunday Igboho sọ, oríṣiríṣi ni Sunday Igboho sọ nígbà tó lọ sí iwájú ọba ìlú Ìgbòho. Arákùnrin bọ́, Sunday Igboho bọ́ gidi gidi, téèyàn ó mọ̀ pé a ijó wà nù arọ, ẹsẹ̀ ni ò jẹ́. Ọbẹ̀ kì í mì níkún àgbà, ọbẹ̀ mì níkún Sunday Igboho. Ó sọ ọ̀rọ̀ débi wípé béèyàn náà bá gbọ́ àwọn ohun tó sọ, yóò mọ̀ pé ọmọkùnrin ní làákàyè. Gbogbo àwọn tí wọ́n ń pariwo ẹnu lásán, ó ti lè sọ̀rọ̀ jù, ó ti lè ṣe kinní kan, àtúntì ráwọn tó tún sọ̀rọ̀ tí ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kí ni problem àwọn èèyàn? Ṣé kó má sọ̀rọ̀ ni? Ṣé n tó sọ só sọ̀rọ̀ sẹ́nikẹ́ni ni? Bọ́rọ̀ ṣe rí lẹ́mìí ẹ̀ gan ló ṣe ń sọ jáde. N tí Fúlàní ṣe fún wa gan ni Sunday Igboho ń sọ jáde. N tó dẹ̀ kàn nú ọ̀rọ̀ Yorùbá ló ń sọ jáde. Lágbára Ọlọ́run, tẹ́ ẹ̀ bá fi parí fídíò yìí, máa fi fídíò kan lẹ̀ fún wa kẹ́yìn náà tẹ́tí gbọ́n tó lóye Ìgbòho sọ lórí ọ̀rọ̀ Fúlàní àti lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ọmọkùnrin náà sọ nǹkan tó jẹ́ wípé kódà tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá gbọ́, wọ́n á ronú pìwàdà. Ó sọ àwọn ọba tó jẹ́ pé wọ́n dúró nígbà tí wọ́n gbé òun, bí ọba Kúta. Òótọ́ba yẹn sọ nígbà tí wọ́n dé pàdé lọ́balọ́ba tíjọba Buhari pé àwọn lọ́balọ́ba, ohun tí ọba Kúta yẹn sọ, ó sọ Ìgbòho sọ ń bẹ̀ pé òun nìkan ni ọba tó sọ̀rọ̀ wípé Ìgbòho ò sí ń bí, ẹ gbé Ìgbòho pamọ́ síbì kan, ẹ fi pamọ́ sínú, ẹ lọ tì mọ́lé ní Bẹ̀nẹ̀, ẹ wálẹ̀ ń bá wọ ọba Yorùbá ṣe meeting. Èmi ò, ẹ count me out. Àṣedì nìyẹn tí wọ́n fi wá gbé bàbá yẹn lọ Àbújá. Olóyè Ìgbòho bọ́ Agbára Ọlọ́run Ọba, a máa fi máa ní ìparí fídíò tí mò ń ṣe yìí, máa make sure pé mo play fídíò yẹn kí gbogbo yín wò, kẹ́ ẹ̀ gbọ́n tí Ìgbòho sọ, kẹ́ ẹ lè mọ̀ pé ọmọ akínsẹ́ kì í ṣojo. Ó múra wá ni pé well, ibi tó bá máa já sí ni kó já sí. Yorùbá nation must stay. Now, lónìí, oríṣiríṣi awuyewuye ló ti ń lọ. Àṣé mi nìkan kọ́ ni mo tiẹ̀ ń gbọ́? Àṣé mi nìkan kọ́ làwọn èèyàn ń kọ message sí lórí WhatsApp àti lórí comment iṣẹ́ tí ń bá ṣe? Àwọn èèyàn dẹ̀ burúburú débi wípé wọ́n fẹnu wọn pèpè kí ológun wá rule wá Nàìjíríà, pé káwọn ológun dìtẹ̀ gbàjọba, kí wọ́n gbàjọba lọ́wọ́ Buhari, lọ́wọ́ Tinubu. Mo rẹ́rìn títí. Kò sírú ìyà tó hùn kó lè máa jẹ wá tó, a gbọ́dọ̀ pè fúnjọba ológun láíláí. A gbọ́dọ̀ bẹ̀bẹ̀ pé kíjọba ológun wáyé. Ìdí ni pé ṣé bí ń gbà tá a ráyè tí wọ́n fún wa láyè láti express feelings wa, ó là ń sọ̀rọ̀ jáde ní gbogbo ayé ń rí. Ó là ń sọ̀rọ̀ jáde pé bí ń pa wá ní gbogbo ayé rí. Ẹ ti rí gbà tó lógun máa febi pa wá, tó tún máa gbébọn tiwá pẹ́ ni wọ́n bá bí rénú yín kó jáde kó sọ̀rọ̀. Ológun á ṣe bẹ́ẹ̀ o. À ń lè sọ̀rọ̀ síta nítorí pé civilian ni wọn kí ẹ̀ bẹ̀tọ̀ tó bá ẹni tí wọ́n bá bí kú kó jáde síta wá sọ̀rọ̀ láyé ológun, tí wọ́n bá gbé àlọ́ ẹ̀ ni wọ́n máa rí wọn ní rábọ̀ ẹ̀. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ wà lórí, ẹ̀yin tẹ́ wà lórí social media, tẹ́ ẹ jọmọ fídà tọmọ fúdù, tí ẹ tí ìdáyé nígbà tíjọba ológun rule Nàìjíríà, ẹ padà lọ lẹ́kẹ́ lọ béèrè ìtàn kí wọ́n ṣàlàyé fún wa aburú táwọn ológun ṣe nílẹ̀ Nàìjíríà. Gbogbo ẹnu mo fi sọ pé àwọn náà pẹ̀lú ẹni tó bà Nàìjíríà jẹ́ débi tó dé yìí. Long rule of military rule, ó pẹ̀lú tó kó bọ́rọ̀ ajé Nàìjíríà, torí pé kò sẹ́nikẹ́ni tó máa bí wọ́n lọ́wọ́ wò. Authoritarian ni wọ́n, authoritative system of government ni. Àṣẹ tán bá pa ni wọn ní National Assembly tó fẹ́ kọ́ṣọ́ wọn bíi ti democracy tá à ń lò yìí. Autocracy ní tiwọn. Ẹni tó bá yàn náà yàn, ẹni tó bá yọ náà yọ, kò ní the due process. Ọ̀rọ̀ wọn kì í wọ court. Instead of court, wọ́n máa court martial ni. Instead of court, tribunal ni àwọn máa constitute. Wọn kì í dẹ̀ dájọ́, tribunal kì í dájọ́ kí wọ́n tún sọ pé appeal. Wọ́n appeal lọ́dọ̀ tiwọn. Ṣáwọn yẹn là ń ṣàdúrà kí wọ́n padà wá. Gọ́bì la rí tẹ́lẹ̀, gọ́bì gọ̀bì á wá padà dé. Àwọn ológun náà gbọ́, wọ́n fetí wọn gbọ́ wípé àwọn èèyàn ń pe àwọn pé káwọn máa bọ̀, káwọn wá take over. Àwọn ológun gbọ́. Ọ̀gá ológun pátápátá ní Nàìjíríà, chief of defence staff, ó wá jáde síta, ó wá sọ àwọn ọ̀rọ̀ kan lórí coup against Tinubu àti lórí ìdìtẹ̀gbàjọba lórí ìjọba Tinubu. Ó jáde, ó sọ̀rọ̀. Ọ̀gá ológun yẹn sọ̀rọ̀ o. Kí làwọn nǹkan tó sọ lórí ọ̀rọ̀ pé káwọn dìtẹ̀ gbàjọba? Mo fẹ́ kà fún wa ni mò ń bọ̀ o. Mo ti rí. Coup loading. Finally, army boss speaks on removing Tinubu from power. Send strong warning to Nigerians. Coup loading. Finally, army boss speaks on removing Tinubu from power. Send strong warning to Nigerians. A severe warning. A severe warning. A severe warning has been issued by the Nigerian military to anyone who is supporting a coup because of the bad circumstances in the nation. Nigeria has seen Its worst economic crisis is in recorded history, which had led to protests all around the country. If problems are not solved quickly, some have threatened to topple President Bola Tinubu's government with the help of the military. In response, Chief of Defense Staff General Christopher Musa stated that anyone making such accusation does not have good intent for the country. Does not have good intent for the country and that they will face legal action. Musa declared that the armed forces would continue to take the required action to protect the democracy of the country. He responded to queries from reporters shortly after he opened the main doors of the 6th Division, Nigeria Army, and Officers Transit Accommodation at the division's headquarters in Port Harcourt, the capital of Rivers State. He considered that the country was having certain challenges, but he maintained that calls for a coup were unwarranted because democracies enable nations to develop and accomplish more goals faster. Those advocating for a coup are not genuinely fond of Nigeria. We want to make it very obvious that the purpose of the Nigerian Armed Forces presence is to protect democracy. We all desire democracy because it is more beneficial to us. So we will continue to promote democracy. Furthermore, I think that anyone who supports a system of government that than democracy, government other than democracy, is a horrible person with malice toward Nigeria. They must also proceed with the utmost caution, since the law will come after them. It is evident that Nigeria is going through a lot a result of democracy. A lot as a result of democracy. Through life can be challenging at times. Nothing is flawless after all. He emphasized that the public needed to be patient and supportive for the administration to succeed and degrade the state opponent. Ọ̀rọ̀ tí olórí ológun ilẹ̀ Nàìjíríà, ọ̀rọ̀ tó sọ la gbọ́ yìí. Níjẹta mo sọ̀rọ̀ yẹn wẹ́rẹ́ wípé káwọn èèyàn má ṣe mistakenly pé kólógun wá gbàjọba. Ṣe rí kékeré rìhásà oní tá à ń rí nínú ìyà ọlọ́mọdé àríyá odindi original ìyà tí wọ́n package gan òun ló máa wá dégbà tó lógun bá gbàjọba. A ní rírú ẹ̀ Nàìjíríà mọ́ lágbára Ọlọ́run. Àwa tá a ti witness ológun gbígbàjọba, a mọ nǹkan tí mò ń sọ. Ológun ó ní free láti sọ̀rọ̀. Ṣé ẹ rántí kú Délé Gíwá? Kí ló bá lọ jàre? Ogun má sọ̀rọ̀ ni. Bó bá jẹ́ ẹ̀sìn ni ní Délé Gíwá rírú ẹ̀, bó bá sọ̀rọ̀ kò sí tí ó ṣẹlẹ̀ sí, tó ráyè democracy là wà. Ṣùgbọ́n láyé ológun, you must shut up. Bó bá dẹ̀ pọn ọmọ tó pọn ọmọ rí, wọn á rólógun ẹgbẹ́ wọn sí ẹ pé kán lọ mú ẹ dànù. Kí lorúkọ ẹ̀? Ìyàwó Abíọ́lá, Kúdí Abíọ́lá, ṣe é rántí bọ́n ṣe fi lánu? Ayé ológun ni, kò sẹ́ni tó lè bi wọ́n léèrè. Ta ni ó bi wọ́n? Ọlọ́run nìkan ló lè béèrè. Gbogbo gbígbé tán gbé wọn tán kalẹ̀ mọ́ wọn, wọn padà fi wọ́n lẹ̀ náà, padà fi wọ́n lẹ̀, torí wípé ayé ológun, agbára àbọ̀n wà lọ́wọ́ wọn. Kódà bó lórin bá kọrin against wọn gbà náà, kẹsẹ̀ tí ò gbọ́dọ̀ jáde bá wọn Nàìjíríà, wọ́n ti gbọ́dọ̀ rìn jìnnà, wọ́n ti sá lọ tèfètèfè. Ntọ́ ń pè lólógun nìyẹn. Ṣáyé yẹn la wá ń pè kó padà wá. Ṣèbó ní kálukú lè bọ́ síta, ebi ń ka wá, gbogbo àṣì jáde.
Ẹ̀yin ẹjọ́ jáde ayé ológun, ẹni wọ́n bá rí ń ta bó ṣe jáde yẹn gan ni wọ́n ṣe máa fìbọn wẹ̀ tiẹ̀ bí òbí ìgbà ayé ogun wẹ̀ tiẹ̀. Bọ́rọ̀ ṣe rí nìyẹn o. So ẹ̀yin tẹ́ ń pè fún taking over of military, ẹ jẹ́ á ṣọ́ra, ká má fẹnu ara wa pèpèkúpè. Yes, ìyà ń jẹ wá. Yes, ebi ń pa wá. Yes, nǹkan ò rọgbọ. Yes, government ò dáa. Yes, gbogbo àwọn governors ò ṣe dáadáa. Òótọ́ ni, gbogbo àná dẹ̀ là ń sọ gbogbo gbà, but ká má ẹ̀fà pè fọlógun. Mo tún tún sọ o, bàbá rẹ nìkan tó ń bá wọn pèpè fọlógun, ẹ sọ fún wọn pé ọkọ̀ ń gbẹ́ ẹ, ó ń balẹ̀ ẹ, ìdá ń bá ọkọ̀, ó ń bá ọkọ̀ jẹ́ ni o, kò mọ̀ pé ilé ara òun lòun bàjẹ́. Á padà tó wá pèpè pé á ẹ jẹ́ kí Tinubu máa bọ̀ ó ńgbà tí wàhálà yẹn bá dé. Ọlọ́run ò ní jẹ́ ó dé lágbára Ọlọ́run. Ní tí mo lè sọ fún wa ojú wípé ẹ jẹ́ á ṣe sùúrù. Ṣé wá rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí pátá, látàyè ìgbà tí Goodluck ti wà ń bẹ̀ òní wọ́n ti láti bẹ̀rẹ̀ kínní, láti bẹ̀rẹ̀ sí ní gbẹ́ kòtò yẹn díẹ̀díẹ̀. Oníkálukú débẹ̀, ó ń gbẹ́, torí páwọn tó kù yẹn ṣẹ̀ ń gbẹ́, kò yọ lára Nàìjíríà púpọ̀ la ṣe ń pè wọ́n padà pé ẹ bá dá Goodluck padà, ẹ bá dá Buhari padà, torí wípé kòtò yẹn èjì tó kòtò yẹn ti wá lanu, ó ti fẹ̀lẹ̀ kí Buhari tó kú o. Tinubu wá débẹ̀, ohun tóun plan pé òun máa ṣe láti fi dí kòtò, gbogbo ẹ̀ fail mọ́ lọ́wọ́, torọ́ náà tí ò tọ́ ló gbégbà. Gbogbo àwọn ọ̀nà tí ò yẹ kó gbégbà ló gbégbà. Ìyẹn kòtò yẹn wá túbọ̀ lanu sí i. Lílanu nìkan kọ́, ó tiẹ̀ ti wá ya ní bùbáyìí, ó ti wá ya. Tá a bá ń tí omi bá ń gbẹ́ ilẹ̀ díẹ̀ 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 díẹ̀, mọ́tò sì lè rìn kọjá lórí ẹ̀. Nígbà tó bá wá gé sí méjì, èmi ò rí mọ́tò tó fẹ́ rìn lórí ẹ̀. Ohun gan ló ṣẹlẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà. Kòtò yẹn, wọ́n ti bẹ̀ sí ní gbẹ́ látàyè Goodluck, nígbà táwọn Diezani ti ń kó trillion trillion jẹ, tí wọ́n ti dá subsidy lẹ̀. Ayé ìgbà yẹn náà ti kódà látàyè Ọbásanjọ́ pàápàá, ayé Ọbásanjọ́ náà ti yọ chisel àti hammer, tó ti bẹ̀ sí ní ìlú kókókó. Kòtò yẹn ò gbẹ́ ńgbà náà. Ó wá bẹ̀ sí ní lapa nígbà ayé Goodluck. Ó ń lapa, ó ń lapa, ó ń lapa. Yar'Adua try ìtí Tinubu, ìtí Ọbásanjọ́ bẹ̀rẹ̀ sí nígbà ayé Ọbásanjọ́. Yar'Adua gbìyànjú láti dì, àmọ́ ikú tètè yọwọ́ ẹ̀ láwò. Goodluck gbàjọba. Goodluck náà wá kúkú mú chisel àti hammer tọ́gà ẹ̀ ló, òun náà yà bẹ̀ sí ní gbẹ́, bẹ́ẹ̀ kò ìlànà. Nígbà tó dáyé Buhari, ó wá lanu pẹrẹgẹ gan-an débi pé mọ́tò ò lè gbabẹ̀. Ìgbòdáyé Tinubu, ìyẹn ò mọ bó tiẹ̀ ṣe lè di rárá, ó kúkú yá gé gan. Ó ló ń fa tàrí bẹ̀tọ́ ń gbégbèsè kan sìn láyé ní Tinubu yìí, tínú mi dùn sí tán bá lè maintain ẹ̀, torí the root cause of gbogbo ebi wọn kò sóúnjẹ yìí, dọ́là ni, increment in dollar. Tádẹ̀ ló ń fà á. Wọ́n ń pe ẹnìkan ní Àbókí FX. Àwọn Àbókí FX yìí, òun gangan ní gbogbo àwọn mọ́làtẹ́rí tí wọ́n ń ta dọ́là yẹn, under ẹ̀ ní gbogbo wọn wà. Òun ló dá black market sílẹ̀ lórí dọ́là ní Nàìjíríà. Tí government bá lè gbìyànjú láti cancel activities máa yẹn, láti counter activities ẹ̀, ẹ rí pé there will be stability in the dollars in this country. Stability of dollars will happen in this country. Tí dollar bá dẹ̀ stable, most of nǹkan máa stable Nigeria. Do you know why? Nigeria is still living on imported goods. Most of nǹkan tá à ń lò Nigeria, imported. Àwọn homemade nǹkan mélòó náà ṣe Nàìjíríà? Ṣé Nigeria government, successive government and the present one, ṣé wọ́n encourage manufacturers? Ṣé wọ́n encourage àwọn tí wọ́n fẹ́ wá establish kan lè establish? Kò sí iná, kò sómi, kò sí kankan. Insecurity tó ti kún báyìí. So manufacturers mélòó la ní ní Nàìjíríà? That is why tó fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n graduate, that is why tó fi jẹ́ pé gbogbo wọn, wọn kì í ríṣẹ́ ṣe nígbà tó bá ṣe tán, because factories mélòó ló wà Nàìjíríà tó manufacture? How many factories? Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Dunlop Elite wà Nàìjíríà, Peugeot wà Nàìjíríà, Onastics wà Nàìjíríà, àwọn ní mobile, kí ló ń pè, mọ́tò, ní side mọ́tò ni mò ń sọ yẹn o. Volvo wà Nàìjíríà, Peugeot wà, Suzuki wà, àìmọye àìmọye àwọn automobile companies ni wọ́n wà tó jẹ́ factories ńláńlá. In fact, as a matter of fact, wọ́n ń ṣe táyà Nàìjíríà. Kíní kan Stone àti Michelin, gbogbo wọn wà Nàìjíríà gbà yẹn. Then there was security. Then our power supply was okay, not even erratic. Ó wà okay. Ilé mélòó ló ń lo generator? Ọmọ mélòó ló rí generator rí gbà yẹn? Gbogbo bàtà wà grown up, àwọn òrí jẹ́ mi ò rí generator rí. Bàbá ṣe bẹ̀rẹ̀ sí ní rí generator Nàìjíríà, because tíná wa bá lọ ń gbà yẹn, yes, kékeré lèmi tí ń gbọ́ NEPA bẹ̀, tíná wa bá lọ ń gbà yẹn, a kì í wá wàhálà kiri, torí pé àtàbà ti tan lantern wa, kó tó tó ṣẹ́jú mélòó, iná tún ti dé padà. Kì í ṣe pé wọ́n múná lọ ń gbà náà, but kó tó tó ṣẹ́jú mélòó, iná ti dé padà. Láwọn 80s, àwọn 70s làwọn dáyé, but a gbọ́njú dáadáa láti late 70s mọ́ early 80s. Àwọn ò rí kí iná lọ o. Bí iná bá lọ, láàrin ìṣẹ́jú mélòó, iná yẹn ti dé padà. Àmọ́ láti ìgbà tán ti gbé Structural Adjustment Program dé SAP láyé Babangida, nǹkan bẹ̀rẹ̀ sí ní ó bẹ̀rẹ̀ sí ní turn, ó bẹ̀rẹ̀ sí ní turn títí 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 tó fi dà bó ṣe dà yìí. Nígbà táwọn companies UTC, àwọn companies ńláńláńlá táwa gbọ́njúmọ̀ tí wọ́n wà Nàìjíríà gbà yẹn, Bàtà, ah, Bàtà dídí ní building l'Abẹ́òkúta ni. Èkó ńkọ́? Àwọn Kingsway ńkọ́? Gbogbo tó táwọn Shoprite ṣe ń pa ẹ̀, àwọn Kingsway ló ń pa ń gbà ẹ̀. Ẹ́ tẹ́ bá dé Kingsway, èèyàn ló kù kan tà Kingsway. Àwọn utensils inú kitchen ọ̀tọ̀ lẹ́ máa rí wọn lọ rẹpẹtẹ. Àwọn ẹ bá ń gbọ́ àdá UT, òun náà pè bẹ́ẹ̀, àdá UTC. Àwọn Leventis, wọ́n tún ṣe wọ́n tún ní football team nìbàdàn, Leventis United, IICC, kò sórúkọ tán jẹ́ tán, Shooting Stars, kò sí tí wọ́n jẹ́ tán lórúkọ. UTC ńkọ́? UTC Stores. Kí ni ò wà Nàìjíríà tán gbà yẹn? Ló ṣe jẹ́ pé nígbà náà àwọn graduate ìgbà yẹn ríṣẹ́ ṣe, àìmọye buildings káàkiri, because there was light, power supply wà okay, constant ni. Ẹ lọ Dubai sìn, òótọ́ kọ́kọ́ get right was light. Tí iná bá ti wà, tí source of power tí tó bá ti lè jẹ́ pé electricity yẹn wà constant ní 24 hours, ìjọba ti kọ́ ṣẹ́gun àkọ́kọ́ náà. Then follow by omi, follow by good motorable road, kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kí security wà. Èmi ò fẹ́ mọye tí gọ́fìmẹ̀ntì fẹ́ máa gbà ní tax táwọn companies, àwọn factories tí wọ́n ní san. Tó bá ti lè rí àwọn facilities yìí tá à ń pè ní infrastructural facilities, tí gbogbo àwọn yẹn bá ti wà nílùú, kò sí wàhálà mọ́. But all of a sudden, àjẹbánu, corruption dé, government policy ó bẹ̀rẹ̀ sí ní da nǹkan rú. Ó di nǹkan tó jẹ́ pé gbogbo àwọn tí government bá yàn sípò, wọ́n wá jẹun, wọ́n á kàn cash out wọn lọ́n tí wọ́n ní. Kò sáwọn tó fẹ́ serve ìlú mọ́. Ìlú wa rí bó ṣe rí. I could remember there was one woman then, wọ́n ń pè ní Dora Akunyili. She's late now. Àwọn woman yẹn, òun àti Okonjo Iweala, wọ́n gbìyànjú kí wọ́n lè save situation yìí because they saw tomorrow. Wọ́n mọ̀ pọ̀jọ́ ọ̀la Nàìjíríà máa padà dà báyìí bí wọ́n ṣe ń bá lọ yẹn. They knew then that we were sitting on the keg of gunpowder, but people refused to see the truth, to see the light. Then coupled with the then Senate governor of Central Bank, Sanusi Lamido Sanusi, gbogbo wọn pariwo nígbà yẹn, most especially láyé Goodluck Jonathan. They all shouted, kò sí tí wọn ò sọ tán. We refuse to listen to all their warnings.
Wọ́n kàn ṣe billions bó ṣe wù wọ́n ní, oníkálukú kàn ṣe dọ́là torí pé wọ́n ní access sí. Wọ́n sọ di national cake tó ní kálukú yọ. In fact, ìdá ni wọ́n yọ sí tán fi ń gé wọn yọ bẹ́ẹ̀ sí. Bó ṣe tóbi tó ni wọ́n ṣe gé tó. Lẹ́nìí, tá a bá ní gọ́ọ̀mẹ̀ntì tó lè ṣọ̀kun akin, tó lè kó gbogbo former serving public office holders, tó kó gbogbo wọn jọ pẹ̀lú present ones, tí wọ́n wá kó gbogbo àwọn national assemblies wa pátá, tí wọ́n kó wọn mọ́, tí wọ́n kó gbogbo àwọn former governors and present governors, tó kó wọn mọ́, tó kó wọn dà síbì kan, tó wá sọ pé oníkálukú yẹn a fẹ́ audit yín látẹ̀lé lọ. Mo fọlọ́run búra, tí owó mi bá wà lẹ́yìn trillion, Nàìjíríà rí ní owó wa tí gbogbo wọn ti kó pamọ́, including present and former ones, gbogbo àwọn tó ti jẹ́ public office holders rí, tó bá kó gbogbo wọn tí wọ́n wá ń béèrè owó yẹn lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan, in the next 100 years, we have no business in borrowing from outside. But torí pé àjẹbánu yẹn ò jẹ́, torí pé corruption yẹn ti pọ̀, ó ti wá affect, they turn Nigeria to national cake. Oníkálukú ń bù, wọ́n ti wá bù nísìnyẹn ti rù, ó ní resultant effect ẹ̀ là ń rí. So it's not anybody's fault, it is our leaders' fault. Dora Akunyili, mo rí clip ẹ̀ kan nígbà tó wọ́n wa nígbà yẹn. Mo fẹ́ fi clip yẹn rán wa létí, máa play ẹ̀ fún wa ká gbọ́ ìkìlọ̀ tọmọbìnrin yẹn ṣe ń gbà náà. But at the end of the day, ó dùn mí pé she's no more alive. Kó wà láyé, kó máa wá rí ìkìlọ̀ tí wọ́n kí Nàìjíríà tí Nàìjíríà ò gbọ́, kán wá rí tó ń ṣẹlẹ̀. But kí náà pé woman yòówù sì wà láyé tiẹ̀, Okonjo Iweala, ó panu mọ́ ń wò wá ni, a máa sọ lọ́kàn rẹ̀ pé mo wí tó wọn ò gbọ́ ni o. Dora Akunyili for you.
They can take to the bank. Otherwise, God will not forgive us. And when we talk about inefficiency in educational sector, health sector, political sector, governance and all, everything boils down to corruption. And corruption is not just about giving or taking money. Corruption is about not doing the right thing. And why are we corrupt? Because of lack of understanding. Because we do not understand that we don't need too much. Our wants may be too many, but our needs are very little. And I don't even envy corrupt people because they destroy themselves and destroy their children, generations unborn. And when we look at the way we behave, the way we behave to ourselves and to this country, Nigeria, for which we have no other country that we can call our own, it's all because of bad attitude. That attitude of the past and even the present that we are saying through rebranding, we must change. If we don't change, nothing will change. If we don't change, we will not be able to achieve Vision 2020, because it's human beings that will work to actualize Vision 2020. We will not get it from the air. Angels will not come down. Foreigners will not come here to fix Nigeria for us. They have their own countries to fix. So that change of attitude, which is a critical aspect of rebranding, we must embrace. If we don't embrace it, I'm sorry that we may not be talking seriously. So rebranding is the key. Nigeria of my dream is a Nigeria that Nigeria's people will be so changed in their attitude that we will be in a position to tell the world who we are. That we be in a position to define who we are. Because for too long, people have defined who we are. We need to evolve a Nigeria where we have a sense of pride for our country, where we will love one another, where we will appreciate what we have done and who we are. Right now, we are not even appreciating who we are. We are not appreciating what we have done. Look at Nigeria's role in West Africa through ECOMOG. We brought peace there.
Central Africa, Congo, Darfur, and others. Nobody is talking about it. We lost lives, we lost resources. Go to the internet. It is United Nations. Yes, we are working under United Nations. That is Nigeria through ECOMOG that performed the magic. Look at what we are doing all over Africa through the Technical Aid Corps, sending professionals all over to help develop those countries. Nobody is talking about it. Look at what we did in South Africa during the dismantling of apartheid. Our people even gave up part of their salaries in the 70s and 80s to help in the struggle. Nobody is talking about it. We have beautiful stories to tell the global audience. And we have to, under the platform of rebranding, put ourselves in a position to lend our voice to say, this is who we are, this is what we are doing, this is what we did. And in that way, we'll be able to evolve a Nigeria that people will have a sense of pride. I'm proud of Nigeria despite the challenges. I had an American green card, I gave it up. I'm not excited about it. If I was crazy about it, I would keep my green card and eventually qualify for citizenship. But I don't want it because I love this country with a passion. Without this country, there will not be me. With this country, this is me, and the country has made me.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ṣe ń ríran wò? Ẹ̀gbọ́n tóbìnrin yẹn sọ, àwọn tó ń rọ̀la nìyẹn. But unfortunately, gbogbo òkìlọ̀ wọn àgbọ́, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jí owó kó náà ni. Corruption yẹn, òun ló ti ń fight back nsìn, òun ló ti ń ṣẹlẹ̀ yìí, ló ti ń affect wa. But unfortunately, the government of the day, gbogbo tán láwọn ṣe kò tí ì yọ àárí rárá. Now, àwọn èèyàn ń gbìyànjú náà. Anyways, a rí odidi oríṣiríṣi write up. Àwọn governor l'Ógùn State, governor wa l'Ógùn State sọ pé àwọn máa ta 10 trailers of rice. Wọ́n láwọn ti àwọn ti ní 10 trailers of rice tí wọ́n fẹ́ tà at subsidized rate fún ọmọ ìlú. Criteria tán fẹ́ fi tà, èmi ò tí ì gbọ́, mi tí ì mọ̀, but it's a welcome development tán bá lè ṣe bẹ́ẹ̀, tán bá dẹ̀ wà transparent enough, kó má dòṣèlú náà fi pín, tó jẹ́ pé àwọn aráàlú ń wá, wọ́n free láti ra rice yẹn and it at a very cheaper rate. For example, àwọn custom, àwọn yẹn náà announce pé àwọn máa ta rice jáde, but to my dismay, mo rí fídíò kan láàárọ̀ yìí tó jẹ́ pé àwọn custom ń ta rice yẹn ní 10,000 báàgì kan, bẹ́ẹ̀ nìkan ò lè ra ju báàgì kan lọ. Then wàá mú NIN ẹ dání. Mímọ́ tán fẹ́ NIN ṣe o, bóyá láti fi proof pọ̀ ọmọ Nàìjíríà lèèyàn ni o, I wouldn't know, but wàá mú NIN ẹ dání pẹ̀lú ₦10,000, wàá mú lọ sí custom headquarter l'Ékòó. Wọ́n pín rice yẹn, wọ́n dẹ̀ 10,000. Mo rí báyìí táwọn èèyàn ń gbé. Tá a bá ní custom tó ń ṣe bẹ́ẹ̀, tí state governors káàkiri ṣe bẹ́ẹ̀, ah, àwọn èèyàn máa gbé, wọ́n máa wà relieved. Kó má wàá jẹ́ rice nìkan. Ara tó yẹ káwọn governors ṣe nìyẹn tá a ti ń retí kan ṣe tipẹ́tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ bá lè fún wa lọ́fẹ̀ẹ́, ẹ ta ní affordable price fún wa.
Kódà 10,000 fún governor ti fẹ́ pọ̀ jù. Custom lè ta tiẹ̀ 10,000. Kò sí tó burú tí governors bá tà 2 2 5, yes, or 5 5,000 faraàlú. After all, federal government fún wọn ní rice kan fún wa, àmọ́ ibi tó wà. Yàtọ̀ fún yẹn, state government la pè wọ́n. Gbogbo àwọn owó tí gbogbo allocations tí government ya mark fún wọn, ṣebí kán lè fi alleviate proper poverty fún wa ni. So tó bá lè fa àwọn owó yẹn kán fi ra rice fún yẹn fún wa lọ́fẹ̀ẹ́, kí wọ́n tà fún wa ní kó everybody, every individual ni kó lè afford ẹ̀. And àwa tá a járàlú náà, àwa tá a járàlú náà, ẹ má jẹ́ ká ṣe ìṣe ọmọ àlè, ìṣe tí ò nífẹ̀ẹ́ ara ẹ̀. Kára rice yẹn ká jẹ́ ni wọ́n sọ, kó má wá di tá a máa rà tán tá a máa gbé lọ junction nítorí ìṣẹ́ tó ń bá wa jà. Tá a bá máa là lọ́ta àtà 30,000, tá a bá rà 5 5,000 tàbí tá a rà 10 10,000, tá a bá tiẹ̀ máa ní cost pé a fẹ́ tà fún yàn, mo rice pọ̀ fún mi o, a lè dájà kó kan tán o, fine, a fẹ́ tà làjì bẹ́ẹ̀ ká lè rówó tá a máa fi ra nǹkan fi sè, no problem. Ẹ tà ní normal káwọn èèyàn náà tí ò lè lọ rà ní custom kí wọ́n láǹfààní láti jẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, torí mo mọ àwọn aráàlú dáadáa. Mo mọ̀ pé opportunity tí wọ́n rí láti fi rà yẹn, wọ́n lè láwọn àtàsọ́lẹ̀ 60 60,000, 50 50,000. Ẹ túbọ̀ èyí náà contribute sí ìnira aráàlú. Tinubu ní kọ́kọ́ tí custom bá ti ṣojúṣe tí wọ́n tán ṣe dáadáa, tí wọ́n ta rice fún yẹn fún wa, wọ́n ta 30,000 mò ń rí àwọn èèyàn dẹ̀ ń gbé. Then kì í ṣe custom family, àwọn ará àta ń wá, àwọn ìyálọ́jà náà ń wá pẹ̀lú NIN ẹ̀, fine, ó dáa bẹ́ẹ̀. Tó bá wá tà fún wa bẹ́ẹ̀, ẹ má lọ tún ta 60,000, 70,000, ẹ tà lówó pọ̀ǹtọ̀. Tí gbogbo Nàìjíríà custom ní gbogbo Nàìjíríà káàkiri bá pínrú ẹ̀, tá a dẹ̀ ráwọn tí wọ́n tún tà, táwọn yẹn náà ta 12 12,000, 13,000 or at most 15,000, èrè 5,000 lórí báàgì kan ti tó. Ẹ rí pé rice àwálẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ lógùn State, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́yọ̀ State, wọ́n ṣe bẹ́ẹ̀ lóńdó State, wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́kìtì State, wọ́n ṣe bẹ́ẹ̀ kiri gbogbo state kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, because ó máa bà ọjà jẹ́ fáwọn tó hoard ẹ̀. Government náà máa tún bẹ̀rẹ̀ sí ní ta tiwọn náà. Bí state government bá wa ta trailer mélòó mo pè sí iná, bóyá 200 trailer àbí mélòó náà láwọn ní mú ìdẹ̀rọ̀ tí mọ́ sìn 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 ire trailers tán láwọn fẹ́ pín yẹn, tán fẹ́ tà yẹn, tí wọ́n bá tà, ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ ní cost láti tún tà. Kódà òfin tó yẹ kí government ṣe ni pé ẹni bá máa tún tà kò má débí, ẹnìkan ò dẹ̀ lè rírà ju báàgì kan lọ. Níbi tá a burú dé ní Nàìjíríà, ṣé NIN family ẹlòmíì gbogbo wọn náà ti gba NIN, á dẹ̀ pín 10,000 láwọn ọmọ ẹ̀ lọ́wọ́, ó yá ìwọ náà lọ. Tí surname bá ti papọ̀, ẹ má tà fún wọn. Borúkọ bá ti papọ̀, ẹ má tà fún wọn. Aláwìyé lèmi jẹ́, báláwìyé mi bá tún débẹ̀, má tà. Ẹ jẹ́ kó jẹ́ nìkan láti ìdílé Aláwìyé. Ẹ bá tún sí kíní kan Aláwìyé àtà fún yín, ìyẹn gan lọ̀rọ̀ yẹn lè fi wà easier. Otherwise ẹlòmíà kan lọ ha ẹ̀yìn ẹ láwọn ọmọ ẹ lọ́wọ́ yẹyẹyẹ, àwọn náà dẹ̀ débẹ̀ pẹ̀lú 10,000 wá gbé nídìílé wọn nìkan. Ẹ ti rí 50 bags, ẹ ti rí 30 bags, wọ́n á wá ta 70,000, 80,000. Àtúbọ̀ nira wa lára ni. Àwọn èèyàn burú débẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀ o. Ìjọba fẹ́ fi àwọn rice yẹn fi alleviate poverty, wọ́n fẹ́ fi alleviate wàhálà kán tiẹ̀ fi ṣe palliative fún wa náà sọ, káwa náà má tún kóra wa sí ìnira. Àbí kí ni ká ti gbọ́? Ogun State government, thank you sir in advance. Mò ń kí yín pé ẹ ṣe in advance. Bẹ́ẹ̀ sà, ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀kan, let it be continuity, tí gbogbo iṣẹ́ ìfi máa lọ́lẹ̀, tí gbogbo ebi ìfi máa lọ́lẹ̀. Iyekíye tẹ́ ẹ bá tà, ẹ jẹ́ bó tiẹ̀ jẹ́ ẹ̀kan lóṣù yìí, fine. Tó bá tún doṣù tó ń bọ̀, ẹ tún bá wa tà bẹ́ẹ̀. Tó bá tún doṣù tó tún tẹ̀lé, ẹ tún tà bẹ́ẹ̀. Before you know it, rice yẹn á fọ́, á wálẹ̀, á fọ́, á wálẹ̀. Kọ́yọ́ State náà ta tiẹ̀ bẹ́ẹ̀, kóńdó State náà ṣe tiẹ̀ bẹ́ẹ̀, kọ́ Èkìtì State, gbogbo other state káwọn náà ṣe tiwọn bẹ́ẹ̀. Before you know it, everything will come down. Gàrí ńkọ́? Ẹ ṣe bẹ́ẹ̀ náà. N tá à ń sọ látijọ́ yìí nìyẹn. Tíjọba bá bá wa dá sí i, tí wọ́n subsidize ẹ̀ fún wa, àwọn ìyá lọ́jà ìwà bá wọn sáré gbé wálẹ̀, oúnjẹ á wálẹ̀, ọkàn wa balẹ̀.
Second thing tí government ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó dùn mọ́ mi jù ó ní pé they are clamping down on the so-called aboki people now. Ẹ bá dé, mo dé tòkù, ààrí kankan nú wọn gbọ́n ti sá, wọ́n ní EFCC gbé wọn. The same thing, mo rí fídíò kan nìbàdàn tí wọ́n ń gbé wọn náà nìbàdàn, wọ́n kó wọn náà l'Àbújá. Ẹ bá wa kó wọn bẹ́ẹ̀, ẹ bá wa kó wọn bẹ́ẹ̀. Àwọn gangan gangan ni wọ́n determine price of dollars ní Nàìjíríà o. Káwọn banks dẹ̀ má fún anybody ní cash dollars mọ́. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n ní àwọn àbókí gan mọ́ bá tiẹ̀ wá bí kan tó sápamọ́, wọ́n ní rẹ́ni patronize àwọn. Ẹni tí wọ́n bá send dollars láti Amẹ́ríkà, láti London, kó jẹ́ pé cash la máa fi gbà s'account wa. Àwọn banks náà tí wọ́n bá dẹ̀ gba dọ́là ọ̀hún, káwọn náà má lọ tún tà fábòkí. Ṣé rí gbogbo àwọn nǹkan yìí, corruption náà ló melt down sí. The rate of corruption is too much in Nigeria, òun ló fà á o. The rate of corruption is too much. Wàláhì, ìyà corruption là ń jẹ yìí. Agbó àwọn àbòkí yẹn kan bá wa kó wọn kúò mọ́ ṣe ń ṣe yìí níwọ̀nba àná sẹ́ni. Wàláì, lórí Google mo rí i pé 1,900 and kìíní kan, àwọn àbòkí ti sọ dọ́là di 1.6 lẹ́nu àná sẹ́ni tó bẹ̀rẹ̀ sí ní kó wọn yìí. Wọ́n ti sọ dọ́là di 1.6. Kódà, I'm too sure kílẹ̀ ọ̀la tó mọ́, àfẹ̀sí kó má wọ 1,000. Bẹ́ẹ̀ ìbá ti wọ 2,000 ká náà kó wọn torọ́wọ́ tó ń gbé bọ̀, ọwọ́ kó wọ 2,000 títí ọ̀la Saturday ni. But nísìnyí ó ti di 1.6. Kílẹ̀ tó ṣúlẹ̀ ní ó lè wọ 1,000 gèrègé. Wọn ọ̀rẹ́ níra wọn ọ̀rẹ́ níta fún wọn. Ìyẹn gan la fẹ́. Bí government bá lè máa take àwọn measures yìí, it is a welcome idea. Nǹkan yẹn á rọrùn díẹ̀. I couldn't imagine gbogbo àwọn nǹkan tá a ra 2,000 tẹ́lẹ̀, kẹ́ẹ̀dẹ̀ tó mọ tó ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan síra wọn, láàrin ìjọ kan, nǹkan lè increase to three times. Àwọn onísìmẹ́ǹtì náà ẹ̀rí sáwọn náà àti gbogbo àwọn nǹkan míì tó kú tó kú tó kú tá à ń lò. Now, mo promise wa lẹ́ẹ̀kan pé Sunday Igboho ó fi àwọn ohun kan sílẹ̀ tí mi ń gbọ́dọ̀ má jẹ́ ká wò, mi ń gbọ́dọ̀ má jẹ́ ká gbọ́. Mo gbà pé ẹ gbọ́, ọmọ akin máa ń ṣe ọkàn akin ni. Ẹ lè bọ́mọ akin, ẹ lè bá nídìí ojo. Ohun tí Ìgbòho sọ, ó túbọ̀ kún gbogbo táwa ń sọ tẹ́lẹ̀ okun lẹ́yìn ni. Àwọn Fúlàní máa tó gbàgbé nísìn nísìn tó ti sọ̀rọ̀, àwọn náà ẹ máa tó gbọ́, wọ́n máa tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n máa tó gbàgbé. Kódà kó wọ Nàìjíríà lásán, ẹ gbọ́ kí Fúlàní sọ̀rọ̀. Ọkọ̀ ìyá wọn dé ní. Tẹ́ bá ń gbọ́ ẹkùn ọkọ̀ Fúlàní, mo mọ̀ pé àwọn tó ń jiyàn gbé lọ́wọ́lọ́wọ́ ńlẹ̀ Yorùbá, mo mọ̀ pé wọ́n ti ẹ̀gbọ́n, wọ́n ti kọ́ tí ẹ̀gbọ́n abọ́ akọ wá bí gbà mọ́ lẹ́nìí sọ́la tí Ìgbòho bá sì wà lára, ẹ̀yin ẹ̀ máa ṣọ́. A lè rí report lẹ̀ Yorùbá o wípé wọ́n kidnap. I'm too sure of that, torí pé ẹnìkan ṣoṣo tí wọ́n bẹ̀rù òun ni Sunday Igboho. Òun ni mo ṣe ń sọ ń gbà yẹn pé ká ní Yorùbá ti fi máa yìí lẹ̀, ká ní Yorùbá ti support ẹ̀ nígbà yẹn, kó jẹ́ bó ṣe dìde yẹn ká dìde mọ́. Gbogbo ogun Fúlàní tá à ń jà yóò wà láì kò ní kàn wá o, kò ní kàn wá o. Ọ̀túngbà tí Yorùbá náà ti ta síta, ẹlòmíì tó ń wò mí gan ló ń bí gan mo ń sọ̀rọ̀ Ìgbòho yẹn, torí pé a hate ẹ̀, a fẹ́ràn ẹni tó bá ń gbèjà wa. Ṣéjà rẹ̀ ló ń gbà ní àbíjà wa? Inú mi dùn nígbà tí mo rí i pé wọ́n jẹ́ kó wọlé wá sìnkú yẹ. At least kó bí ó jẹ́ ìdókù náà ló padà rí, kó tiẹ̀ fojú rí yẹ ẹ̀kan tó sin. Ó fi yẹ́ ẹ̀ lẹ̀ láyé láàyè láyé ìdùnnú síwájú kó tó lọ. Ó máa padà dé, ó wá bókú yẹ. Ẹ jẹ́ káwa náà gbé sára káwo bó ṣe rí lára. Ẹlẹ́ran ara ní gbogbo wa. Sunday Igboho sọ̀rọ̀ lórí ntójú ẹ̀rí lọ́wọ́ Fúlàní àti lórí ntójú ẹ̀rí lọ́wọ́ Buhari. Then ó jẹ́ kí Yorùbá mọ̀ pé n tó kàn nú ọ̀rọ̀ wa, Yorùbá nation ni, no going back. Àtàwọn ọ̀rọ̀ míì, àtàwọn ọ̀rọ̀ míì, àtàwọn ọ̀rọ̀ míì. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ. Ẹ má gbàgbé o, À ń ṣó àwọn òkú yẹ bí wọ́n ṣe sìnkú yẹn, à ń ṣó ẹ̀ batch by batch. Ìkan ràn lọ́wọ́ báyìí, á ti rán tán, a tún máa tó gbé kejì sí i lórí bọ́n ṣe sìn ìyá yẹn. Àti ṣe church program wà bẹ́ẹ̀ náà tá a máa ṣó bọ́n ṣe ṣe gbogbo nǹkan yẹn. Gbogbo àná ní ká fi ẹ̀yẹ wò ó. Bàbá dẹ̀ ń wò, ká máa comment síbẹ̀. Ó kéré tán, RIP màmá, Ọlọ́run àfọ̀run kẹ́yìn, àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ náà ká máa ṣe ládùúgbà síbẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kà ṣògbọ́n ẹ̀tẹ́ bá gbogbo ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká lọ sílùú Ìgbòho, ká gbọ́ nǹkan tó lóyè Sunday Ìgbòho sọ lórí tójú ẹ̀rí bóyá.
Sáwá sẹ́rú Fúlàní láyé mi. Tinubu dọ́là kó tó fún sùúrù ṣe kí Tinubu àmọ́lẹ̀ níjọba ṣe. A sì ń gbẹ̀rẹ̀ wa ní wọ́n Nàìjíríà. Ẹ kí ló wá ní sí kálukú ọmọ bá tiẹ̀ lọ? Ẹ tí kálukú ọmọ bá tiẹ̀ lọ náà. Nígbà tá a pèrè àwọn ní wọ́n Nàìjíríà, tí Yíbò bá ṣe fọ́dún 4, tí Fúlàní ó ṣe fọ́. Fúlàní ò sí nínú ìjọba tí wọ́n pín wa mọ́ gan. Ní Yorùbá, Haúsá, Yíbò. Bọ̀ àwọn Fúlàní, wọ́n ti fi ọgbọ́n gba gbogbo ọba alẹ̀ Haúsá, wọ́n ti sọ wọ́n di Fúlàní. Wọ́n ti pa gbogbo Haúsá, wọ́n ti sọ àwọn ọba wọn di ẹ́míà Fúlàní. Ohun tó fẹ́ ṣe fún wa
Ṣe wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ fara náà.
Ohun tó ń dọ́gbọ́n nìyẹn. Kò dẹ̀ lè ṣe é ṣe bẹ́ẹ̀.
Ayé.
Kò lè ṣe é ṣe bẹ́ẹ̀. So mo ti arrange àwọn security. Gbogbo protest tó ń ṣe kiri ń gbòòrò kọ̀ọ̀kan àwọn ọmọ Yorùbá.
Kò kàn wá o.
Kò kàn wá o.
Ẹ mọ̀ dà ọdún ẹ̀tọ́ Yorùbá làwa ń jà fún. Ẹ mọ̀ bá wọn bú Tinubu. Gbogbo àwọn Yorùbá ní sẹ̀tẹ̀ ń tẹ̀lé mi tọkàntọkàn. Ẹ mọ̀ bú Tinubu. Ẹ mọ̀ bú ọba. Ẹ mọ̀ bú lóye. Ohun táwa ń béèrè fúnlẹ̀ bàbá tiwa.
Orílẹ̀-èdè wa.
Buhari ló sẹ̀ èmi.
Ẹ má bínú, wọ́n fẹ́ ká wo bí custom bí wọ́n ṣe ta oúnjẹ fún àwọn èèyàn. Lẹ́yìn ẹ̀, ẹ máa enjoy bàbá wa Sunday Igboho lọ bá gbé síjọ.
Mi ò sì ní dájú tó fi jáde láyé. Àṣẹ òjijì ló pa Buhari.
Àṣẹ.
Àbáríkà ń tọ́nà ojú òní. Gbogbo ẹni mo fi sọ bẹ́ẹ̀. Àbáríkà ń sọ fún mi sílẹ̀. Buhari dà mí láàmú, Ọlọ́run dà Buhari láàmú. Torí bá máa ń jà fún àwọn bàbá mi, Buhari dà mí láàmú, Ọlọ́run dà Buhari láàmú.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ mọ̀ pọ̀ mọ́, ẹ mọ̀ pọ̀ mọ́ agogo.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀, bàbá, kò sí kankan.
Buhari dà mí láàmú, ó pa ẹ̀gbọ́n mi, ó pa ọ̀rẹ́ mi, ó tún lọ́pàá ya mi, torí òun lọ́pàá ya mi. Buhari ó kú bí òjijì tọmọtọmọ. Fúlàní ni Buhari. Àwọn ọmọ Yorùbá ní ká jára wa. Tá a bá ti jára wa, á débi tá à ń lọ. Ó ń da bàbá Tinubu láàmú ni. Bàbá kẹ́ ń fẹ́ ìlú kọ́kọ́ dojú tì fún bàbá ní kẹ́ ń rí mọ́ tí èsè tiẹ̀. Buhari ti bàjọba jẹ́ fún ẹ̀, ó ti ta gbogbo Nàìjíríà pátápátá. So fún díẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá àbábò àbá wọn ṣe mọ́. Wọ́n Nàìjíríà ò lè wọ́. Wọ́n Nàìjíríà ò lè sẹ́kí ní. Kí Fúlàní wọn lọ́nu ẹ̀, kí wọ́n mọ lọ. Kí Yorùbá dá dúró. Gbogbo Fúlàní tí ń ba ọkọ wa jẹ́, tí ń ba gbogbo dúkìá wa jẹ́, láti sin lọ, a máa dá security. Mo ti tètè àwọn kan ìfẹ́ ló dùn ọmọ Yorùbá, àwọn kan akíkanjú. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ bá ti mọ̀ ẹ lọ́jọ́ ìwọ̀n. Mo nígbàgbọ́ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn bàbá wa máa tì wá lẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa tí ń bẹ́lẹ̀ gbogbo Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìjìnlẹ̀ Olúṣèyí Mákindé, mo dúpẹ́ lọ́wọ́ tó bá ṣe, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúmọ, ọba orílẹ̀ kéńtà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ mọ̀ dàpọ̀ yẹn sí mi létí. Ẹ̀gbọ́n mi, ẹ má máa dákọ̀ yẹn sí mi létí. Ẹyẹ mo dákọ̀ tó bá ta ní sọ̀rọ̀ sí mi létí náà, wọ́n máa sọ̀rọ̀ sí mi létí o. Ẹni tí ọba ti ṣe fi mi ṣe tiẹ̀ kí n tó mọ kẹ́ni tó ṣe tẹ̀lé. Mo kí ọ̀nà oníbodè òfin Ìgbòho. Mo kí bàbá mi orílẹ̀ ẹ̀gbọ́n Olúgàn, ọba tó lágbára lórí ilẹ̀ Yorùbá tá a wà lólúgbọ́n, kì í sọba kékeré tó bá pọ́n ilé ní ìpọ́nlé Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ sọ́mọ́nà. Mo kí orílẹ̀ kẹta. Orílẹ̀ kẹta, wọn pe gbogbo mítì àwọn lọ́ba lọ́ba lójú fún àwọn Buhari. Orílẹ̀ kẹta ní ẹ̀pẹ̀ mi sí mítì, ẹ ti Sunday Igboho mọ́kútọ́ ní ẹ fẹ́ pa. Ó ní mítì kí lè wá pa àwọn ọba sí mí, ẹ fẹ́ pa ọmọ wa sí ìjà fún wa, ẹ wá pè wá sí mítì, ẹ lọ fúlẹ̀ ní ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀. Òun ni ọba orílẹ̀ kẹta nìkan ló sọ̀rọ̀ mẹ́. Bàbá Bàrígà, bàbá ọba Bàrígà, bàbá ọba Bàrígà, ó ní ẹ fi Sunday lórí èmi àti gbogbo òdílé mi, Sunday Igboho lèmi ń tẹ̀lé. Gbogbo ìpamọ́ ó sọ lórí sọ́dọ̀ mi, pépà tó gbé. Ọba mélòó ló lè ṣerú ẹ̀?
Àwọn ọba kan bẹ́ẹ̀ gbà náà tí wọ́n lè sọ̀rọ̀ sí Buhari, wọ́n sápamọ́ ni. Tinubu wọ́n débẹ̀, wọ́n bú Tinubu. Àwọn ọba Yorùbá tó ń bú Tinubu, wọ́n lè bí ń pa wọn, ebi ní pakọ mọ́nàmọ́ná.
Bẹ́ẹ̀ni bàbá.
Tó mo kí gbogbo àwọn ọba wálẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Mo rẹ̀ kí gbogbo àwọn gómìnà wa, torí pé ẹni tó bá dúró tì mí ní ọ̀pá ń kùn wọn lé. Ẹ mọ̀ bú gómìnà kankan, tiwa ni wọ́n ń ṣe. Kí wọ́n sọ fún yẹn?
Tiwa ni wọ́n ń ṣe.
Àwọn náà mọ̀ pé Fúlàní fìyà jẹ wá. Ẹ mọ̀ bú Tinubu, kò sí nǹkan kan fún wa. Buhari tó lọ́dún 8, nígbà tí Jonathan ṣèjọba, ṣe báwọn bàbá Yorùbá kan wọ́n kóra wọn bọ́ta tí wọ́n ṣe protest lọ́jọ́ ta. Tí Buhari fi lọ́dún 8, ta ló ṣe protest kankan? Ṣé wọ́n ti kú ni? Wọ́n ò kú. Mo kí bàbá mi Wọlé Ṣóyínká, bàbá dáadáa ni. Bó ṣe dàgbà tó bẹ́ẹ̀ fi lóògùn tó lágbára tó ní gbogbo àgbáyé, ọwọ́ àmì wa kò tónú, ó sì fún mi ní márùn, ó sì lóun bẹ lẹ́yìn mi. Ta ló lè ṣerú ẹ̀? Ẹ̀mí bàbá yóò gùn dáadáa, àbí tẹ̀lé rọ. Wọ́n Nàìjíríà ò lè ṣe kí ni?
Kò lè wọ́.
Wípé Fúlàní ìsara wa, wọ́n Nàìjíríà yẹn ṣe scam. Fúlàní ìsara wa, àwa ní ìsara wọn.
Na juju.
Àwa ní ká ṣera wa lọ́kàn. Tá a bá ti ṣera wa lọ́kàn, ká dá security lẹ̀. Gọ́fúnà Ògùn State, Dàpọ̀ Abíọ́dún, bàbá dáadáa ni. Nígbà tí Buhari ní kí wọ́n máa pa ọ́ lọ́gùn State ńgbà yẹn, gọ́fúnà Ògùn State wá sọ̀rọ̀ sínú pépà iná bá ń bẹ tó bá gbọ́ kí ní yẹn ńgbà yẹn. Ó láwọn ń wá yẹn bí Sunday Igboho wá ràn wọ́n lọ́wọ́. Mo wá lọ bẹ̀, mo lọ kojú àwọn Fúlàní bẹ̀. Buhari ó fún gọ́fúnà yẹn ní kwẹ́rì tó fẹ́ gbajà máa yẹn ní kílẹ̀ fẹ́ kọ̀ wọ́n ṣe nígbà tí wọ́n ń pa àwọn kéékèèké ẹ̀ sọ̀rọ̀. Òun dẹ̀ tó máa rẹ̀ níbi Sunday Igboho wá gbèjà wọn. Òun Sunday Igboho dẹ̀ wá bẹ̀ kọ̀dẹ́sẹ̀ kankan, ó kà pariwo, ó dẹ̀ sí protest. Fúlàní dẹ̀ sá lọ. Kílẹ̀ fẹ́ kọ́ wọn parọ́ mọ́ sọ́pà yẹn ni. Ó ní Sunday Igboho ọ̀pá yẹn náà kò ní bàjẹ́ fún Dàpọ̀ Abíọ́dún. Ọlọ́run ní ba tiẹ̀ jẹ́ láíláí. Ọlọ́run ní ba ti Dàpọ̀ Abíọ́dún jẹ́, ní ba ti Ṣèyí Mákindé jẹ́, ní ba tọ́jú ba Ṣèyí jẹ́. Àbáríkà ń tọ́lọ̀ kúlẹ̀ ẹ lọ́wọ́. Mo wá kí bàbá mi bá ń jẹ́ àtúntò yìí, bàbá dáadáa, bàbá Yorùbá nù, bàbá alálùbáríkà. Ọlọ́run jẹ́ mi bàbá ogun dáadáa, kí bàbá pẹ́, kí bàbá mi Ayọ̀ Adébánjọ, àwọn bàbá àtẹ̀mẹ́nu wọn ni mo dún sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, mo sì ń dún, Ọlọ́run ti ń gbàdúrà mi. So àwọn ọmọ Yorùbá, ẹ̀já síra wa lọ́kàn o. Ilé tó lọ, Fúlàní ọ̀fẹ́ràn wa. Bàbá Tinubu ti ń bẹ́ńbẹ́, wọn ọ̀fẹ́ràn rẹ̀. Wọ́n kẹ́ ń dàjọba ẹ̀rú tó palẹ̀ gbogbo dọ́là mọ́, wọ́n ti kó fáwọn ọmọ tí ń ṣe burúkú ṣe ìgbé kan bàjọba rẹ̀ jẹ́. So ó ti fi hàn wá sí pé wọ́n Nàìjíríà kò lè ṣe kéde o.
Kò lè wọ́.
Kálukú ọmọ lọ́nlọ́ ẹ̀. Kálukú ọmọ lọ́nlọ́ ẹ̀. Bí mo sọ fún yẹn.
Kálukú máa lọ lọ ẹ̀.
Ọlọ́run níjọba jẹ́ fún gbogbo yín.
Iléyá Iléyá o ọmọ.
Iṣẹ́ wa. Ẹ̀yin Yorùbá, ọ̀rọ̀ ní akíkanjú òòṣà ọmọ aládìkún lọ sọ̀rọ̀. Kọ́ ọ̀rọ̀ wa bá àwọn dàbí èjì, ẹ̀mọ́jà bára wa jà.
Ẹjọ́ ẹjá gbọ́dọ̀ ẹjọ́.
Ẹ̀mọ́jà bára wa jà. Ẹ rí i pé ó sọ lẹ́ẹ̀kan ìpè ẹ̀mọ́ bù pẹ́sidẹ́ntì tó wà mẹ́sìn. Ọmọ wa ni, bàbá wa ni, aṣojú wa ni. Ó ní káwọ́ bu àwọn ọjọ́ àwọn gómìnà wa, tiwa náà ló ń ṣe.
Bàbá wọn kábíyèsí wa.
Ẹ dákun, arọ̀ wá. Nítorí pé nígbà tí àwọn Yorùbá Nation wá síbí níjọ́sí, mo ní ohun tí bàbá ló jẹ́ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers wọ́n bú àwọn lọ́balọ́ba. Ohun tí a jẹ làyẹn fi lẹ́yìn ọmọ wa fi ń lọ̀ wá. Ẹ bá sì rí díẹ̀díẹ̀ láyé ń bàjẹ́, ayé ò bàjẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Nígbà tí kótó nípa àwọn òbí kótó, àwọn British kótó nípa wọ ilẹ̀ Yorùbá, ọba ní í ṣe ìjọba.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbàjọba lọ́wọ́ Yorùbá. Láyé ọba David Force ni àwọn bìrìkótó wọ́n wọlé Yorùbá. Wọ́n sì gbógun ti Aláàfin, Aláàfin gbógun ti wọn. Ó ní iye àgbá ìbọn tí wọ́n rọ́ sí ààfin Aláàfin. Òkè ọ̀wìdì alùmọ̀rúwù ti lọ ní. Ọmọ Aláàfin tó jókòó sílẹ̀ mi kọ́.
Wọ́n ti dìde ń bẹ̀ bá wọ́n fẹ́ tọ̀ ní.
Ọ̀wìdì làláàfin Adéyẹmí wà lọ́pàá ń tẹ̀. Gbogbo fẹ́ǹsì Aláàfin tó wà
Wà ní ààfin Ọ̀yọ́ ni wọ́n wó dànù nígbà tí wọ́n fẹ́ gba agbára kúrò lọ́wọ́ ọba nílẹ̀ Yorùbá. Ọba Adéyẹmí wà lọ́yàrí nínú gbogbo ọba. Wọ́n gbógun tì í. Wọ́n yẹnu wá ní ọ̀dà àwọn ọ̀gá gbogbo ẹ̀. Ṣùgbọ́n nínú àwọn ẹrú tí ń tẹ̀lé, nítorí pé àwọn beaches ọ̀dọ̀ Ọ̀yọ́ Empire ni wọ́n ti gba, wọ́n ti copy, wọ́n fi dá local government lẹ̀, wọ́n dá ward lẹ̀, wọ́n dá state lẹ̀, wọ́n dá olórí fílmàṣà lẹ̀. Gbogbo àwọn tẹ́wọ̀, Báṣọ̀run ni olórí ogun ni, Ààrẹ Ọ̀nà Kakanfò ni olórí ogun ni, Ipò Òǹkò yìí olórí ogun ni, Tìmì olórí ogun ni, Ọ̀nàbọ̀dé olórí ogun ni. Ọ̀nàbọ̀dé olórí gbogbo ohun tí a ń pè ní ẹkùn ọ̀tún láti Ìsí tóbi dé Ìbàràpá náà lẹ́kùn ọ̀tún gbà náà. Òǹkò yìí òun lolórí ẹkùn òsì. Ọ̀yọ́ Central, Báṣọ̀run lolórí. Nígbà tí ọlọ́fà tó jẹ́ àti ọlọ́fà tó jẹ́ ti àwọn ibi tí kí náà pé tí wọn ẹkùn ọ̀tún, ẹkùn òsì, bọ́lọ̀ ní ti ọ̀dọ̀ wọn. Èkó ní gbogbo ibi tí Ọ̀yọ́ wà ní sí pẹ̀lú Ìbàdàn. Olúwo olóhùn ẹ̀dìbẹ̀ gbà náà. Òun system yẹn làwọn òyìnbó mú lọ. Wọ́n fi pín state, wọ́n fi pín local government, wọ́n fi pín ilé gbogbo mínísítà tí wọ́n rí tí wọ́n yàn yẹn fún Ọ̀yọ́ Empire wọ́n ti kọ́kọ́ yẹn wọ́n fi lọ. Ìjọ àwọn Yorùbá ti ń ṣe ìjọba kó ìbò lóde, ṣùgbọ́n àwọn ọmọ wa tí wọ́n kó ìjọba lé lọ́wọ́ ńgbà náà, wọ́n rí pé àwọn ìfowópamọ́ ti bàbá lọ́wọ́ àwọn ọba díẹ̀ díẹ̀. Iṣẹ́ ni kí wọ́n tún ṣe, kí wọ́n reverse àwọn òfin yẹn, wọ́n ò reverse náà. Wọ́n wà lò títí títí àwọn tí wọ́n à ń jẹ́ wọ́n á ní túnṣe kí yẹn. Tẹ́ bá rí lẹ́nu ẹ̀ rí pé ààyè tí ọba wà lẹ́nu, àwọn ọba ṣe ń bẹ̀bẹ̀ pé ẹ fún wa ní àṣà mẹ́ta tá a mọ̀ sí ni. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ wa tí wọ́n ti ń ṣe bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pé ayé rè á, ayé tí bàbá mi ọ̀gbẹ́ èmi ọ̀jẹ̀ iná ẹ̀ ló wá ju ohun tó dì lónìí. Tí a bá wo àwọn Haúsá yẹn náà, àwọn Fúlàní, wọ́n rí ìjọba wọn ṣe lọ́hùn. Wọ́n bìsí wọ́n sì rí ìjọba wọn ṣe. Ọba tó bá wà níbi tí ò ní ohun tí ń gbowó wà fún gbogbo àwọn ọba, àwọn travel, ìlú ẹ̀fẹ́ mọ̀ travel, ìlú ẹ̀fẹ́ mọ̀ travel. Gbogbo wọn ní business ní abroad yìí sí ẹni ó ní hòtẹ́ẹ̀lì, ẹni ó ní ilé epo, ẹni ó ní gbogbo ẹ̀. Sóko náà láwọn ọ̀rọ̀ abájú gbogbo àwọn ọwọ́ ọmọ yìí ni búrẹ́dì tí ò ní ìdẹ́mọ̀ búrẹ́dì, àwọn búrẹ́dì àwọn àṣàǹtẹ̀ kì í ṣe bọ́ọ̀lì tí ò ní ní ílẹ̀tì yẹn bẹ́ẹ̀ lára èèyàn ṣe bọ́ọ̀lì. Ọ̀yẹ́ kọ́ bá ó tún mọ orúkọ mọ́. Èyí tá à ń sọ pé ẹ wá ti sọ lẹ́.
Ifá ní ọmọ roko, ọmọ ní ifá mi ò roko.
Láyé ìjọ́un ọba jagun Yorùbá sì ṣe ìṣèpàdé wọn ní kọ́ ọmọ jagun mọ́ láyé Aláàfin Àtìbà.
Bá ti dáko fẹ́
Aláàfin Àtìbà ṣe jẹ tó báyìí, òun lọ Aláàfin àkọ́kọ́ tí ò jagun mọ́. Àwọn Aláàfin yòókù wọ́n jagun, wọ́n jagun. Gbogbo ayé làjọ wọn lójú ogun. Á pa àwọn balógun wa lẹ́yìn àtàwọn ọmọ ogun. Táláàfin bá ti rí ogun, tó bá ti rí ogun tó fẹ́ jà báyìí. Bẹ́ẹ̀ni, láti ṣe láyé ìjọ́un. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ wa, èyí tá a wọ ayé, Ọlọ́wọ́n jẹ́ aṣẹ́gun. Ọlọ́wọ́n jẹ́ aṣẹ́gun. Sunday ló ti di ọlọ́lá. Ọlọ́run sì ní dá padà sẹ́yìn. Ọlọ́run ní dá padà sẹ́yìn. Olórin ìpìlẹ̀ kan ló kọ́ nìkan. Olólùwà àgbò ẹ̀ṣẹ̀ kìíní kan olólówó ní owó yóò tí ì dé. Ó sọ fún bá ti dé wá gbọ́ fún wọn ní ìmọ̀ nìkan. Ó ní ọ̀họ̀ àti ọ̀họ̀ èmi ọmọ bá ṣe é kọ́.
Owó bá dé kò ní lè làbò mọ́lẹ̀.
Tó bóun ṣe wà ní ìsìn afẹ́kọ́ akọ̀lé ọlá. Wọ́n wá kọ̀lé ọlá tó ń lọ́wọ́ jókòó tí gbogbo nǹkan ọ̀rọ̀ sọ̀rọ̀, gbogbo wàhálà tó ti ṣe, Ọlọ́run mú àpọ̀sẹ̀ rẹ̀ kọ́ dá padà fún un. Gbogbo nǹkan rẹ̀ tó bàjẹ́, Ọlọ́run ọba aláàánú kọ́ bá gbé dìde padà, nítorí nǹkan bàjẹ́, gbogbo alẹ́ la mọ̀ pé nǹkan bàjẹ́, gbogbo alẹ́ la mọ̀ pé nǹkan bàjẹ́. Gbogbo nǹkan rẹ̀, àkólọ rẹ̀, Ọlọ́run bá dá padà. Gbogbo àkólọ rẹ̀, Ọlọ́run bá dá padà. Ọjà fúnlẹ̀ Yorùbá kò wá owó, kò wá nǹkan, ṣùgbọ́n ó kí Ìgbòho lọ́rọ̀. Ìgbòho wọlé ọmọ alábàdé òde ìwọ̀sí làkọ̀ ọba tó ní mọ́ra, ṣùgbọ́n tí wọ́n sì bá pọ̀, Ìgbòho nígbà kékeré, Ìgbòho nígbà.
Kábíyèsí o.
Bó ṣe rí nìyẹn, ó kọ̀ yẹn, ó kọ̀ yẹn.
Lólólólò ṣùgbọ́n àrò gbogbo àwọn Yorùbá Nation, ọ̀rọ̀ ní aṣíwájú wa sọ yìí o. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀jà bọ́ sínú Facebook tàbí íńtánẹ́ẹ̀tì láti mọ bú àwọn ọba bú mi, kò dáa o, nítorí ẹ̀yin lẹ́nu wá síbẹ̀, ẹ sì ní àṣẹ tí ẹ gbélé wa lórí. Ọmọdé kúrò kò ní òjò kọ́ lolúwéré nínú wọn. Ẹ̀yin náà lẹ́síwájú olúwéré o, ẹ̀yin lẹ́síwájú olúwéré o. Ìyá máa wọlé mọ́ rárá, ìyá máa wọlé, máa wọlé, máa wọlé rárá bẹ́ẹ̀ o. Ìyá máa wọlé, máa wọlé, máa wọlé. Ẹkú rìn, ẹkú rìn, ẹkú òde òní. Mò ń wò yín lókèrè. Ẹkú òde òní. Ẹ wá kí wa. Mo ní ìyá wa àgẹ̀wò, ìyá ọba, mo ní wọn ò kí ọba rẹ, mo ló kí ọba rẹ, ó sì kí gbogbo èèyàn, ó sì gbọ́ tí wọ́n bá lọ́ba lọ́ba jókòó àti ó nísẹ́yìn nísẹ́yìn. Wájú wájú wa lẹ́kọjá. Yàtọ̀ padà báyìí. Àwa la fèsì àgbọ̀fèsì ara wa. Ṣé àwọn lọ́ba lọ́ba jókòó? Káwọn bàbá yìí wá. Ẹgbẹ́ wọn lẹ́ ń wò ẹ̀ wò. Ẹkú ni o, ẹkú ni, ẹkú ọ̀rọ̀, ẹkú oríire náà, oríire náà kàlẹ́ o, èyí tó ti la òní bàjẹ́ o, ọlá àná bí mọ̀mọ́. Ẹgbẹ́ ọgbọ́n mi lé, gbogbo ní bẹ́ẹ̀. Òṣà ọmọ aládìkú. Ókè, àríra lọ́wọ́, àríra lọ́wọ́, àwọn èèyàn ní bẹ́ẹ̀ lọ́wọ́, wọ́n bẹ lọ́wọ́, wọ́n fẹ́ kú hòtẹ́ẹ̀lì sáà. Ẹ torí òkú ìyàwó ẹ̀yìn ló dé màmá sáré bọ̀ wá. Ẹ̀rẹ̀ ẹkú rìn, ẹ̀ṣẹ̀ ẹkú ìfẹ́ o, kò ní bàjẹ́ o. Bó ṣe rí nu o, Sunday ti délé rẹ̀, á ṣe ní tí ní mọ̀lẹ́bí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Wọ́n ní àwọn ọlọ́ta. Wọ́n fẹ́ sọ̀rọ̀.
Off camera.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.